Ṣé o nígbàgbọ́ ní ìfẹ́? Ìfẹ́
Kò ní dá fún ìfẹ́.
ìfẹ́ ní No, ìfẹ́ ìfẹ́ ní first sight.
Hey, I'm joking. Mo ń ṣeré, mo ń ṣeré, mo ń ṣeré, mo ń ṣeré. Ìfẹ́.
Do you believe in love at first sight?
Oh, oh, oh.
Ṣé o nígbàgbọ́ pé
Let me tell you something. Let's sọ fún nǹkan.
Ó dún lẹ́nu, ó dùn sọ, ó yà kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Ọlámídé.
Orúkọ mi ni Saad. Ọlámídé, báwo ni?
Mo dúpẹ́ fọlọ́run, mo wà dáadáa. Ara mi ṣe yégé.
Báwo lọ̀sẹ̀?
Ọ̀sẹ̀, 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 ọ̀sẹ̀. Ọ̀sẹ̀ lọ, ọ̀sẹ̀ lọ, iṣẹ́ pọ̀, ṣùgbọ́n a ṣáà ń tì í, à ń rí ṣe díẹ̀díẹ̀.
Ẹtì.
Mm. Ìwọ ńkọ́, báwo lọ̀sẹ̀ tiẹ̀ lọ?
Ọlọ́run á fún yín ṣe o.
Àmín o, àmín.
Oh my God, ọ̀sẹ̀ mi wà busy gan. Mo ní àwọn deadline kan ní ọ̀sẹ̀ tó kọjá àti ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Mm,
And mo mọ̀ pé organization Mùsùlùmí ni mo ń bá ṣiṣẹ́, so a ní a ṣiṣẹ́ àwọn overtime díẹ̀ fún nǹkan tó ń ṣẹlẹ̀ ní Palestine.
mm, mm, mm,
So like gbogbo sleep, oorun mi àti gbogbo iṣẹ́ mi ó kàn dàpọ̀ ṣá, ṣá, ṣá. Mo ní agbára Ọlọ́run ní ọ̀sẹ̀ tó ń bọ̀, mo ní mo máa tẹra kí n wá ọ̀nà tí mo máa fi kí n sinmi díẹ̀ sí, kí n sinmi díẹ̀ sí bẹ́ẹ̀ ni, especially torí pé like deadline mi ọjọ́ bọ̀ ni ló máa ló máa bọ́ sí ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
mm. Bá fi sinmi. Mm, mm, okay.
Mo máa ní, mo tún ní deadline mi, but mo ní, mo ní láti fúnra mi ní at least ọjọ́ kan tí mi ní ṣe like iṣẹ́ school, iṣẹ́ ilé ìwé.
Mm, mm, mm,
So yeah, bí ọ̀sẹ̀ mi ṣe lọ nìyẹn. Oh my God, mo, um, mo, mo ti ń ronú pé báwo ni mo ṣe máa sinmi torí mo ti mọ̀ pé tí n bá wà nílé mi kì í sinmi dáadáa.
mhm,
And mo ti bẹ̀rẹ̀ sí máa lọ sí gym sí, but like fún mi gym ò kí ń ṣe nǹkan ìsinmi, but nǹkan tó dáa fún mi torí pé mo máa kúrò nílé ni.
mm, mm.
Ẹ máa ń ronú nǹkan tí mo máa ń ṣe nígbà tí mo kéré, like mo love kí n máa knit, kí n máa crochet as well. Mo dẹ̀ máa ń ṣe gan nígbà tí mo kéré.
Mi ò gbọ́ eléyìí rí o. Ẹ̀ẹ́, ó sọ fún mi léléyìí rí.
Really, mo dẹ̀ máa, ah, torí pé ó ti pẹ́, ìgbà tí ó ti pẹ́ gan, ìgbà tí mo kéré bí JS1, JS2 ìgbà yẹn, mo máa ń knit gan.
Mhm, okay. Okay. Mhm.
Mo dẹ̀ máa ń ṣe beads. Mo mọ̀ pé àwọn, ṣé o rántí ìgbà táwọn máa ń ṣe, àwọn kan máa ń ṣe beads?
Ah, ṣé irú knitting tá máa tá máa fi pákó ṣe? Ṣé knitting tá máa fi pákó ṣe?
No, knitting tó máa fi crochet, tó máa fi pin ṣe. Jẹ́ n fi hàn ẹ́, dúró.
Mm. No, ìkan wà tó jẹ́ pé wọ́n máa lu pákó because mo ṣe knitting club ní school, wọ́n máa lu pákó, wọ́n máa fi ìṣó káàkiri.
Mo mọ èyí tó ń bó ṣé kò ń ṣe weaving nìyẹn? Torí mummy mi sọ pé nǹkan táwọn náà ṣe ní school nìyẹn.
No, knitting náà ni wọ́n máa fi crochet pin yẹn láti máa ṣí lórí àwọn lórí yeah, eré tí mo kọ́ nìyẹn.
Ṣé knitting? Shape nǹkan tó bá fẹ́. Mo mọ nǹkan tó ń sọ. Mo mọ nǹkan tó ń sọ.
So ìgbà tí mo máa ń rí àwọn èèyàn tó máa ń fi irin méjì yẹn ṣe, mi ò ṣe mm, mi ò ṣe rí.
Lórí àwọn ìṣó yẹn. But èyí tí mo èyí méjèèjì yẹn ṣe, mhm, mhm. But èyí tí mo ń ṣe, èyí tí mo ń ṣe, ah, jẹ́ n fi hàn ẹ́. Eléyìí pẹ̀lú crochet pin.
Okay.
Mo dẹ̀ ní like, ugh, jẹ́ n wá. Mo dẹ̀ ní àwọn igi méjì basically, ṣá. But anyways, mo ń ronú àwọn nǹkan tí mo máa ń ṣe nígbà tí mo kéré tó máa ń dàbí ìsinmi fún mi torí nǹkan eléyìí mo máa focus ni mo dẹ̀ ní ronú nípa nǹkan kan, mo kàn máa ṣe náà ni.
Mhm.
Mo lè máa wo nǹkan or kí n máa wo nǹkan lẹ́gbẹ̀ẹ́ mi tí n bá fẹ́ like fi ọkàn mi máa ronú storyline.
Mm. Okay.
But yeah, so mo ń ronú nǹkan tí mo lè ṣe láti sinmi sí.
Mm.
Mo wá rántí pé ah, ìgbà tó wà ní kékeré o, o máa ń ṣe crochet o. So mo lọ sí shop ní ọjọ́ Jímọ̀.
Mm.
Ọjọ́ Jímọ̀ mo lọ ra, kíni, mo lọ ra knitting thread.
Mm.
Ah God, it was, oh, was so nice.
Mm. Oh.
Mo bẹ̀rẹ̀ sí máa lò ní ọjọ́ náà gangan kí n tó sùn and it was good.
Mm.
Ó dáa gan torí mi play nǹkan kan, mo kàn jókòó, mo kàn ń ṣe ni. Oh, such a nice mindless activity. Mi mọ bó ṣe máa sọ yẹn ní Yorùbá ṣá, but
Mm.
ó feel so good láti máa ṣe sí again.
Mm.
But yeah, anyways, bí ọ̀sẹ̀ mi ṣe lọ nìyẹn.
Ìyẹn dára gan. Dára gan.
By now, ó yẹ káwọn tó ń wò ètò wa kọ́ mọ̀ pé tó bá bi Ọlámídé ní ìbéèrè kan, Ọlámídé máa fún wọn ní ìdáhùn ní ṣókí.
What answer? So how do I ní?
Ṣùgbọ́n tí wọ́n bá fi sọ wà ní ìbéèrè, ó gbọ́dọ̀ fún wa ní ìdáhùn yẹn níbi
Brain mi máa ń ṣe connection ni.
Kò sí, ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ó tiẹ̀ àlejò jẹ́ the same the same, so ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Okay. Mo dúpẹ́ pé òun wá ọ̀nà láti sinmi sí i. So lórí ètò wa tòní, a máa ṣe àwọn ìbéèrè tá a máa ń ṣe.
Ó ṣe o. Mhm.
Mo ti mú àwọn ìbéèrè kan sílẹ̀ tí mo máa bi ọ̀rẹ́ mi àtàtà níbí báyìí. Òun náà á dẹ̀ bi mí ní àwọn ìbéèrè kan náà. Ọlọ́run jẹ́ ká ní the same ìbéèrè, but it's possible ká ní the same ìbéèrè. But fún tèmi, àwọn ìbéèrè tí mo ti mú, a mixture of ó ní àwọn actually mostly actually light kò ò ní láti ronú jinlẹ̀ jù, I think mi ò mọ̀ ṣá.
Mm, good point. Yeah, okay. Okay.
Ìbéèrè mélòó ni wọ́n ní?
Alrighty.
Ìbéèrè mélòó ló ní?
Ìbéèrè mélòó mo ní? Ah, it depends.
Eh,
Mo ní variation. Mo ní mẹ́fà, but mẹ́fà yẹn torí backup ni tá bá lọ ní the same question.
okay. Okay, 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 okay. A máa rí bó bá ṣe lọ.
Um, bẹ́ẹ̀
Okay. Mo lè bẹ̀rẹ̀.
bẹ́ẹ̀ni.
Okay. Ìbéèrè mi kìíní ni pé nígbà tí o wà ní kékeré, báwo lo ṣe ronú pé àgbàlagbà or tó bá dàgbà bá ṣe rí? Like, how did you think adulthood was gonna be nígbà tó wà ní kékeré?
Interesting.
And ṣé ó bá like ṣé ó meet expectations àbí kò meet expectations?
Um, mm,
Like, yeah, actually, let's go for that.
mm. You know, was mo mọ nǹkan tó interesting. Mi ò mọ̀ bóyá mo ronú nípa, like mo mọ̀ pé ìgbà tí mo wà ní kékeré mo ronú nǹkan tí mo máa ṣe tí mo bá dàgbà.
Mm. Mm.
And ìgbà tí mo kéré mo ní pé mo fẹ́ di akọ̀wé ni mo ní mo fẹ́ jẹ́ nígbà tí mo kéré.
Okay.
Torí pé nígbà tí mo kéré mo máa ń kọ story gan.
Mm.
And torí pé o mọ̀ pé a kì í jáde gan nílé wa.
Mm.
So bóyá ìgbà yẹn imagination mi wà very very alive.
Mm.
So mo mọ stories tí mo máa kọ freedom fún àwọn characters mi ni. So bóyá mo ronú pé tí n bá dàgbà o, ah, freedom.
Freedom for squad. Mm-hmm.
Bóyá mo ronú pé tí n bá dàgbà o, like mo máa kúrò ní.
Mm.
But mo feel pé torí some nígbà mi mo máa ń ronú pé mo gbé nínú bubble, and ìdí tí mo sọ pé bubble ni pé torí a kì í jáde.
Mm. Mm.
Ìgbà tá bá wá jáde, a máa lọ sí boarding school. Nígbà tó bá ti di holiday, a máa lọ sí summer school.
Mm.
Like mummy mi máa ní jókòó sílé bàbá ẹ̀. Like mo feel pé a were exposed enough láti máa ro gbogbo nǹkan tó lè ṣẹlẹ̀ tó bá dàgbà.
Mm.
Mo kàn mọ̀ pé tí mo, mo máa ń ronú pé tí n bá dàgbà o, mo máa ṣe nǹkan tí mo bá fẹ́ o, mo máa kúrò lé o.
Mm.
Irú ìrònú tí mo ní nìyẹn.
Mm.
Mo àwọn actually mummy mi fẹ́ kí n jẹ́ doctor, àmọ́ mo mọ̀ pé nígbà yẹn mo máa ní mi ò sure, but mo mọ̀ pé mo like science.
Mm.
So mi kì í sọ pé oh, tí n bá dàgbà mo máa di doctor.
Mm.
Mo kàn máa ní oh, tí n bá dàgbà mo máa di something.
Mhm. Mm.
Torí nínú mi akọ̀wé ni mo fẹ́ jẹ́, but mo mọ̀ pé like science class or art, gbogbo drama tó máa ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Mo sì mọ̀ pé mi ò ní lọ sí art class.
Mm.
But yeah, me, I so weird.
Mm.
Mi ronú. But mo feel pé torí pé in my opinion, childhood mi wà very traumatizing. So ó dà pé brain mi ti block out a lot of things. Like díẹ̀ díẹ̀ láti like ọdún 2 tó kọjá ni mo ti ń rántí àwọn nǹkan tó ṣẹlẹ̀ like nígbà tí mo kéré.
Mm. Mm.
So mi ò rò bóyá mo ní conversation.
Okay. Mo ní ìbéèrè kan tó tó attach mọ́ eléyìí.
But ìwọ ńkọ́? Oh, okay.
Ṣé àgbàlagbà kan wà nínú ayé ẹ nígbà yẹn tí o wo ayé wọn tó dẹ̀ rò bóyá, ah, okay o, tí n bá dàgbà mo fẹ́ kí ayé mi jọ tiwọn àbí nǹkan bẹ́ẹ̀?
Nǹkan nǹkan tí mò ń rò nìyẹn tí mo bí mo ṣe ń sọ̀rọ̀ sí pé ṣé mo ń ronú pé ṣé kò ságbàlagbà lẹ́gbẹ̀ẹ́ mi tí mo lè like look up to.
Okay. It's a, yeah. Mm,
Um, mm,
okay.
wow, mi ò mọ̀. Ó dà bóyá
No, ó ò ní láti ní ìdáhùn fún ìyẹn mo kàn ń.
no, mo kàn ń rò mọ̀. I don't mi ò mọ̀ bóyá mo ní anybody.
Mm,
Mo ní àwọn èèyàn tí mo ní wow, like nǹkan tó ń ṣe ó dáa o, like wọ́n ti lọ sí uni, wọ́n ti di doctor, but like kò wà fascinating sí mi, not in a bad way, but torí pé gbogbo èèyàn, like a lot of people jẹ́ doctor, a lot of people jẹ́ like me ní, oh my God, like, yeah, anyways.
mm, Mm, mm. Okay.
But I don't know, I don't think so. Mi ò rò bẹ́ẹ̀. Yeah.
Oh, okay. Okay. Okay.
Ìwọ ńkọ́?
Ṣé same ìbéèrè? Ìbéèrè kan náà.
Yeah, I'm Aquarius.
Ah, ìbéèrè kan náà. Bí o ṣe sọ, èmi náà nígbà tá a wà ní kékeré, wọ́n jẹ́ ká kúrò nílé púpọ̀. A máa wà nílé gan. So nǹkan tí mo, I guess, tí mo fẹ́ ṣe gan nígbà tí mo dàgbà ni pé, ah, mo máa ní freedom mi, mo lè ṣe nǹkan tó bá wù mí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Mm.
Um, I'll say that was one thing actually, more than any other thing. Ah, eléyìí tó máa ní pé èèyàn lè jáde, mo lè jáde, or oh, or like tí n bá fẹ́ need, oh yes, ah, another one, tí èèyàn bá fẹ́, tí n bá fẹ́ lọ síbi kan tí wọ́n lè fẹ́ gbé mi lọ síbẹ̀, like ah, mo lè gbéra mi lọ sí ibi tó bá wù mí, mo lè ṣe lọ́lọ́.
Oh my gosh. Oh. Ah.
And ṣé wọ́n mọ̀ nǹkan tó tún wá tó tún wá funny pé ìgbà tí mo kọ́ bó ṣe ń wọ ọkọ̀, ìyá mi gan ló tì mí sí.
Hi. Mm.
Like, no, èmi náà fẹ́ kọ́ o, ṣùgbọ́n
Oh. Mm.
àwọn wàhálà wọn pọ̀ lórí kí èèyàn kọ́ mọ́tò yẹn. Wàhálà wọ́n tiẹ̀ wọ́n tẹnumọ́ tẹnumọ́ tẹnumọ́.
Ah, wọ́n love ẹ̀.
So
Wọ́n máa ń sọ fún gbogbo wa pé ká lọ kọ́.
so
Nah, wọ́n ní Olamide ni motivator.
so eh, so ìgbà tí like nísìnyí ìgbà tí mo ti dàgbà, like tí máa lọ sí ibì kankan, mo mọ̀ pé mo lè ya mọ́tò, mo lè wa ọkọ̀, mo lè lọ síbi tí mo bá wù mí. Actually, I'm very mo wà mo wà very appreciative for that.
Mm, mhm, mhm.
But ìgbà tí mo wà ní kékeré, I think nǹkan tí mo fẹ́ ṣe nígbà tí mo dàgbà ni kí n kàn ní ààyè láti lè jáde àti ṣe nǹkan tó bá wù mí nígbà tí mo bá fẹ́ ṣe, kò ní sí pé ẹnìkan ní pé, ah, okay, ò lè lọ, ò lè ṣe báyìí.
Oh, ṣe nǹkan tó bá wù ẹ́. Mm,
But nǹkan tó wá tó wá tó wá yà mí lẹ́nu nípa ẹ̀ ni pé nísìnyí tí mo tiẹ̀ ti dàgbà díẹ̀ sí i, tí mo lè mo lè ṣe àwọn nǹkan tí mo fẹ́ ṣe, mo sì máa sọ fáwọn òbí mi.
mhm, mhm.
Like, kò dẹ̀ ṣe pé ẹni pé okay, ah, mo need I guess approval or something, but mo sì máa sọ fún wọn, mi ò kọ̀, ó kàn tí it's just a part of it, but màá sì sọ fún wọn.
Permission. Mhm, mhm.
But yeah, I think that's nǹkan kan nìyẹn tí mo so, tí mo rò nígbà tí mo wà kékeré.
Oh, mhm. Oh.
Oh yeah, kí ni ìbéèrè tiẹ̀?
Mm. Okay, ìbéèrè mi fún ẹ ni pé eléyìí ó light gan. Kí ni eré tó fẹ́ràn jù láti máa ṣe nígbà tó kéré?
Oh, eré tí mo fẹ́ràn jù. So nígbà tí mo wà ní kékeré, ah, àwọn èèyàn ní pé mo ní jọ̀gbọ̀n. Mo ní jọ̀gbọ̀n. Ah, ẹ̀gbọ́n mi á sì máa sọ tòní pé ìjọ̀gbọ̀n mi pọ̀. Pé ìgbà tí màá padà dé láti school, gbogbo ẹ̀yìn uniform mi láti dúdú, ó máa ti fara gbolẹ̀. Gbogbo ẹ̀ bẹ́ẹ̀. So,
Kí ló ń ṣe ní school torí Ọlọ́run?
èmi gan mi ò mọ̀. Actually, ó mọ̀ pé gbogbo àwọn eré tá a máa ń ṣe lórí kí ló ń pè é? Lórí playground, tá a ṣáà máa bẹ́ láti orí ìkan síbòmíì, a máa ń ṣe gbogbo ẹ̀ bójúbójú, a máa ń ṣe gbogbo ẹ̀ lọ.
Mhm. Wow, Olamide the player, ìwọ ló play jù.
Um, mo máa ń ṣe ipá gan. So nígbà tí mo wà ní primary, I think eré pa kí ká ṣáà ṣeré lórí program ni mo máa ń ṣe jù. But ìgbà tí mo wá dé ilé ìwé secondary, I feel like agbára yẹn àbí energy yẹn, ó no, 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 ó transform sí àwọn eré ìdárayá, like proper sports.
Ó di big girl.
So mo máa ń sáré ní school, mo gbá football, mo ṣe handball, kí ni mi ò ṣe?
Mm. Ah, wow, wow.
Mo so mo mo transform agbára yẹn sí àwọn eré ìdárayá púpọ̀. Um, but tí mo fẹ́ràn jù, mi ò mọ̀.
Mm.
Actually, tí mo fẹ́ràn jù nígbà tí mo wà ní kékeré, I would say secondary school, I'll use ìgbà tí mo wà nílé iléèwé ẹ̀kọ́ secondary, ní football.
Mm-hmm.
Mo gbádùn láti gbá football.
Oh.
But nígbà tí n bá rò, ìdí tí mo ṣe gbádùn ẹ̀ ni pé um, ó jẹ́ group sport. Um, and ìgbà tí gbogbo wa bá ń play yẹn, ìkan ni wá, like Ìkan ni wá, à ń jà fún the same cause.
Mm. Mm, mm, mhm, mhm, mhm,
No matter, nǹkan tó bá ti ṣẹlẹ̀ lóstẹ̀l or differences tá a bá ní ní hostel yẹn o, ìyẹn ò jọ wọn, like tó bá ti ń play yẹn, one team kind of.
mhm. Ẹ máa ṣáà. Mm. Ah, ìyẹn ẹ mature gan, torí àwọn míì máa wà very petty, wọ́n máa gbé wàhálà wọn láti ilé wá sórí football pitch.
No, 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 one team. So mo gbádùn yẹn actually. It felt like a sisterhood, I think.
Oh,
Yeah, mo gbádùn football nígbà tí mo wà níléèwé secondary. Yeah.
oh, that's good.
Mm. Wow, nice that you answer.
Alright, ìbéèrè wo ló ní fún mi?
Oh, it was someone say, okay, very kejì mi fún ẹni pé very random one, but ṣé o nígbàgbọ́ ní ìfẹ́? Ìfẹ́
Kò ní dá fún fẹ́.
ìfẹ́ ní no ìfẹ́ ìfẹ́ ní first sight.
Hey, I'm joking. Mo ń ṣeré, mo ń ṣeré, mo ń ṣeré, mo ń ṣeré. Ìfẹ́.
Do you believe in love at first sight?
Oh, oh, oh.
Ṣé o nígbàgbọ́ pé
Let me tell you something. Let's sọ fún ẹ nǹkan. I don't, mo feel pé ó lè ṣẹlẹ̀ sáwọn míì torí pé ní mi tẹ́lẹ̀ mi ìgbàgbọ́ nínú ẹ̀ torí mo ní kí lélẹ̀ mo máa rí mo máa ní àmọ́ mo ti bá àwọn èèyàn pàdé tó sọ fún mi pé actually ọkùnrin kan tí mo bá pàdé níjọ́ kan, ó dàgbà gan, like old man, wọ́n á sọ fún mi pé ìyàwó ẹ̀ ìgbà tó rí ní party kan ló ti mọ̀ pé òun ló máa jẹ́ ìyàwó ẹ̀, and oṣù kan ló kọjá tí wọ́n wá engage.
Mm, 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 mm.
Oṣù 3 kọjá, wọ́n dẹ̀ marry, wọ́n sì wà pọ̀, wọ́n dẹ̀ ti di ọdún kí ni, ah ọdún, mo ti gbàgbé kí báwo ṣe máa sọ ní Yorùbá, ní 20 ọdún, ẹ̀hẹn, ó ti di ó ti eh, ìgbéyàwó wọn ti kọjá 20 ọdún.
Oh wow.
Exactly.
Mm,
So mo ti gbọ́ irú àwọn ìtàn yẹn like tó ti ju ìgbà kan lọ.
mm,
Torí ẹ ni mo ṣe ní pé, I mean, bóyá nǹkan kan máa wà tó máa jẹ́ pé wọ́n rí lára nǹkan ṣe pé wọ́n fi ojú kan jú, wọ́n dẹ̀ ti mọ̀ pé ah, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Mo feel pé bóyá ìkan nínú wọn àbí èèyàn méjì, àwọn méjèèjì lè rí nǹkan tó máa attract wọn sí ẹni kejì, tó máa jẹ́ kó ní pé ah, mo fẹ́ pursue kíní yìí.
mm, mm. Ẹnìkejì. Mo fẹ́ fẹ́ ni.
Torí initially mo máa ń ní ah, báwo lèèyàn ṣe máa kàn ríyàn tó máa ní mo jẹ́ ah, èèyàn tí ò mọ̀ wá rẹ̀ dénú dénú tó sì ń sọ pé mo ti fẹ́ràn rẹ̀.
Mm, mm,
Torí mo believe pé ìfẹ́ ni nǹkan tó lè grow, tẹ́ lè ṣiṣẹ́ lórí ẹ̀ kó wà nurtured.
mm,
And mo also feel pé ìfẹ́ ni nǹkan kí ni nǹkan active, nǹkan tẹ́ máa ń ṣe. Ìfẹ́ ni nǹkan téèyàn ń ṣe, kò ń ṣe nǹkan téèyàn máa kàn sọ. Um, torí náà ni mo ṣe ní pé mi mọ̀ ish.
mm, mm. Mm-mm.
Àwọn èèyàn tí ní pé ó ti ṣẹlẹ̀ sí wọn, but ah,
Akọ̀wá with the with the words. Ìfẹ́ ní nǹkan téèyàn ń ṣe, kò kí ń ṣe nǹkan téèyàn ń sọ. Yeah. Okay. Love her. Love her.
but mi mọ̀ ṣá o.
Yeah. Okay.
Mm. Bóyá tó bá ṣẹlẹ̀ sí mi, màá padà wá ṣe episode kan. Màá sọ fún yín pé at ojú kí ni first sight ní Yorùbá?
Nípa okay. Mi ò mọ̀.
Ní ojúkorojú.
Ojú ojúkorojú gbà.
Or
Eh, I don't know. Ìpàdé àkọ́kọ́. Okay, ìfẹ́ ní ìpàdé àkọ́kọ́.
mhm, ní ìpàdé àkọ́kọ́. Mhm, mhm.
Ìpàdé àkọ́kọ́. Okay, mo lè sọ bẹ́ẹ̀.
Tó bá ṣẹlẹ̀ sí mi, màá wá sọ fún yín o. But so far so no.
Okay. Àfisọ́fàsọnà. Ó dáa. Kí ni ìbéèrè tiẹ̀?
Sọ fún mi ní ìdáhùn kan quickly.
Mm,
Ṣé ìwọ ó believe nínú, ó gbàgbọ́ nínú ìfẹ́ ìpàdé àkọ́kọ́?
okay. Ṣé mo gbàgbọ́ nínú? I think so. Ìdí tí mo ṣe sọ pé mo rò bẹ́ẹ̀ ni pé like I think mo ti rí àwọn èèyàn kan tí, but bó ṣe sọ náà, like obviously ìgbà àkọ́kọ́ yẹn ẹ lè feel maybe that attraction àbí kíkọ, but for it to be lasting, kó bá lè pẹ́, ẹ need láti ṣiṣẹ́ to make it continue.
Mm. Mm. Mhm, mhm, mm. So yeah, mm, mm.
But mo mo gbàgbọ́ pé táwọn èèyàn méjì bá bára wọn, wọ́n lè, you can have that immediate like attraction and then, but kò ní kò ní dá kò ní dá dúró síbẹ̀ yẹn.
Yes, òótọ́ ni, òótọ́ ni.
That cannot be everything.
O ní láti ṣiṣẹ́.
Iṣẹ́ iṣẹ́ ṣì máa wà, iṣẹ́ ṣì máa ní ṣe nínú ẹ̀.
Mm,
Mm,
mm. Alright. Ìbéèrè mi fún ẹ ni, kí ni ìmọ̀ràn tó dáa jù tóyàn ti fún ẹ rí?
okay.
Ìmọ̀ràn tó dáa jù tí èèyàn ti fún mi rí. Hmm. Wow. Táwọn èèyàn ti fún mi nímọ̀ràn báyìí. Táwọn èèyàn ti fún mi nímọ̀ràn.
Mm.
Mi ò mọ̀ bá. Àmọ́ obviously àwọn èèyàn á ti fún mi nímọ̀ràn, but mi ò, kò sí kankan tó wá sọ́pọlọ mi bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìmọ̀ràn kan tí mo máa ń lò déédéé ni pé like ṣe n tó bá lè ṣe kó fi yòókù, n tó tágbára ẹ bá lè ṣe kó ṣe, kó dẹ̀ fi yòókù sí ọwọ́ Ọlọ́run.
Mhm. Oh,
Yeah.
ìmọ̀ràn tó dáa nìyẹn. Mm.
So I guess nínú ayé mi tí bá mọ̀ pé okay o, mo ti ṣe nǹkan débi kan,
Mhm, mhm.
kò dẹ̀ sí tí mo tún lè ṣe sí, màá gbà, màá gbà, màá gbà, yeah.
Kò sí nǹkan mìíràn tó lè ṣe. Mm.
Mo dẹ̀ nígbàgbọ́ náà pé nǹkan tó bá máa jẹ́ tènìyàn, á jẹ́ tẹnìyẹn.
Mm, òótọ́ ni, òótọ́ ni.
Ẹlòmíì ò lè gba kádàrá ẹ̀ àbí, yeah, so
Bẹ́ẹ̀ni, àwọn náà gbàgbọ́ pé gbàgbọ́.
yeah. Mm. Ìwọ ńkọ́? Kí ni ìmọ̀ràn gidi téèyàn kan ti fún ẹ?
Mm. Such a bí mo ṣe bí ẹ mo sì mọ̀ pé mo ti realize pé ìbéèrè tó difficult tó le gan ni, torí ó le láti rántí gbogbo ìmọ̀ràn. Àmọ́ bóyá nǹkan tí mo máa ní ọmọ máa sọ ni pé tí mo bá ń ronú àwọn nǹkan tí mo ti ń like practice ní day to day mi ni nǹkan tí ìwọ náà sọ, just ṣe kí èèyàn ṣe nǹkan tágbára rẹ̀ ká.
Mm. Mm.
Àmọ́ nǹkan kejì tí mo máa ń ronú ni like kí èèyàn máa rántí pé ayé kéré, like life is short.
Mm. Mm.
So that màá máa lè gbé nínú present moment, like nínú moment yìí tá a wà yìí.
Mm. Mm.
Nǹkan tí mo feel pé ìmọ̀ràn tó dáa tí mo ti
Mm. Mm. Mm.
gbọ́, tí mo ti rántí, mo máa ń rántí basically.
Yeah. Okay.
Torí ayé ó máa ń wà kíni, ó máa wà busy, but yeah. Kí ni ìbéèrè tó ní fún mi?
Okay. Orí yẹn sọ, orí yẹn sọ. My next ìbéèrè, I think jẹ́ kí n make it light because that's ṣe deep so far. Irú oúnjẹ wo lo fẹ́ràn? So ṣé o fẹ́ràn wait nínú like ṣé o fẹ́ràn kí nǹkan dùn àbí kó láta àbí kó níyọ̀? Kí ni nǹkan tó fẹ́ràn?
Kí ni mo fẹ́ràn? Mm, mo fẹ́ràn kí nǹkan láta o.
Mm.
Ooh, mo fẹ́ràn kí nǹkan láta for sure.
Ooh. Ooh.
Tí n bá ti lọ sí bóyá ìlú kan tí wọ́n kì í jẹ ata, tó bá ti, mo ní torí mo máa ń jẹ anything, right?
Mm.
But tó bá ti di bí ọjọ́ kejì mi, màá ti máa feel absence, àìsí ata nínú oúnjẹ, màá ti máa feel ẹ̀ lọ ní ahọ́n mi.
Mm.
So mi blame àwọn èèyàn tó máa ń travel pẹ̀lú ata tiwọn nínú báàgì wọn, torí bóyá kí n má ṣe náà. Mo fẹ́ràn kí oúnjẹ láta, but mo also fẹ́ràn kí nǹkan dùn only like, but ṣùgbọ́n nígbà tí mo bá ní nǹkan oṣù mi ni mo máa ń fẹ́ràn kí nǹkan dùn. Mi kì í sábà jẹ nǹkan tó dùn, which is so, tó bá mọ̀ mí, ó mọ̀ mí, weird, torí ìgbà tí mo wà ní secondary school, mo máa ń jẹ ìjẹkú, ìjẹjẹkújẹ.
Mm. Jẹ́, we know. You cannot be one.
Ah, even ní sixth form, mo máa ń jẹ triple chocolate, triple, triple, triple gbogbo ẹ̀. But mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní 2015, Ọlọ́run ní pé Suad, eyín ò ní bàjẹ́ o.
Mm.
So, mi kàn fẹ́ràn nǹkan tó dùn mọ́ ni.
Yeah, no. Mm.
But tí nǹkan oṣù mi bá wà, mo máa ń nífẹ̀ẹ́ kí n jẹ nǹkan tó dùn. Mi like kí nǹkan sour, kí ni sour nìkan, mi like kí nǹkan kan.
Mm.
Eh, nǹkan tó bá kan tí mo lè mú nìkan ni, kí ni, wow, ó sápá mi lórí, kí ni lemon ní Yorùbá?
Mm.
Ó ti sápá mi lórí, but lemon cha.
Um, mi ò mọ̀. Èmi gan mi ò. Ṣáà sọ mi ò mọ lemon náà. Mm, okay, interesting.
Yeah, but nǹkan tó kan nìkan tí mo lè jẹ nìyẹn. Oh my God, since ní ọjọ́ Friday mo jẹ sandwich kan. Wọ́n dẹ̀ fi mustard sínú ẹ̀ and dill kíní kan specific mustard kan ní wọ́n fi sínú ẹ̀.
Mm-hmm. Mm.
Mo dẹ̀ guy yẹn ní pé ṣé kí n fi mustard sí i?
Dill mustard. Mm.
Mo ní yeah, sure, sure, sure. Hmm. Mo ṣe dé eyín bo sandwich báyìí ló sápá mi ní ọ̀nà fún gbogbo ayé. Ah!
Ojú mi, omi ń ṣe lójú mi, mo mú tissue báyìí, bí mo ṣe ń jẹ ni mo ṣe ń nu ojú mi, ni mo ṣe ń nu imú mi. Mo ní kí lẹ fi sínú kiní yìí tó tó yìí? Ó ní, "Oh, the mustard has a kick." Mo ní kick ẹ̀ dẹ̀ sọ fún mi. Ah, mi lè parí sandwich mi torí mo try láti firm ẹ̀, but ah, ah, mi lè ṣe.
It has a kick. It has a kick. Oh man.
Ah, yeah.
Oh no.
But kò ta, ó kàn ní like, mi mọ bí mo ṣe máa describe nǹkan tó ń ṣe sínú throat ẹ̀ ṣá, but ah, mm-mm.
Oh no. Oh yeah. Yeah, oh, yeah, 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 yeah.
Mo ní láíláí, mi tún mo ti dán wò, mi tún jẹ mustard o.
Ó wá tún bí ẹ pé.
Ah, mi jẹ, mi jẹ, mi jẹ ṣé púpọ̀.
Ó jẹ́ wow.
Eh, wọ́n ní very medicinal, clearing your sinuses. Mo ní, eh, okay. Ìgbà yẹn wọ́n kọ́, tí mo bá fẹ́ clear sinuses mi, màá lọ sílé, màá lọ clear sinus mi.
Mo sọ fún yín pé mo ní sinus. Mo sọ fún yín pé mo fẹ́ clear sinus.
Ah, no, no.
Oh my God, but yeah. Yeah.
Yeah, but nǹkan tí mo fẹ́ràn nìyẹn.
Ìbéèrè.
Nǹkan tó ta àti nǹkan tó dùn.
Okay, I love it. You could put that in the brain. Okay. Ìbéèrè, your next ìbéèrè.
Mi mọ bó ṣe máa sọ eléyìí ní Yorùbá, but màá gbìyànjú. Kí ni passion project, ṣá mi gbìyànjú. Kí ni project passion tó ń ṣiṣẹ́ lórí ẹ̀ nísìnyí?
Oh, passion project.
Kí ni current passion project ẹ?
Let's be honest. Oh, okay. Mi ò rò bóyá mò ń ṣiṣẹ́ lórí passion project kankan.
Oh.
Ṣùgbọ́n, because yeah, iṣẹ́ pọ̀. But ṣùgbọ́n nǹkan tí mo lè kà ní passion project lè jẹ́ bí like, so mo máa ń ṣe triathlons. So ìyẹn lè gbádùn náà tí ìyẹn bá máa kà towards passion project.
Mo ó máa ah ah.
So,
Olamide's training, Olamide training fún triathlon kan tó ń bọ̀ soon.
I'm mo ń train fún ìyẹn. Yeah, mo ń train fún ìyẹn anyway.
Oh, Báwo ló ṣe ń find ẹ̀? Ṣé kò le jù nígbà tí òtútù ti ń bọ̀, tí ń sọ̀kalẹ̀ sí?
Ó lè, mi ò tẹ̀ ní parọ́, ó lè.
Ṣé
Àárọ̀ yìí ó yẹ kí n lọ sáré, but mo kọ̀, mo dẹ̀ ti jí o, mo tẹ̀ ti jí láti bí aago 4, ṣùgbọ́n kò wù, like, àti jáde yẹn kọ̀ ní mi lára.
Kò wù ẹ́ láti jẹ.
Mo àti kò wù mí, mo tẹ̀ fẹ́ tún sọ fún ara mi pé okay kọ̀ lọ́rùn, o tẹ̀ ní láti sẹ́. But mo ti mọ̀ pé tí n bá ti jáde, tí n bá ti bọ́ta o, màá sáré. Mo mọ̀ yẹn tí n bá ti bọ́ta because ìgbà gbogbo ìgbà tí n bá ní pé omi ò fẹ́ ṣe nǹkan, tí n bá ti bọ́ta báyìí, tí mo ní pé ó yá, ṣé kí n ṣe five minutes, mo máa ṣe.
Right, ó máa ṣe just
So it was nítorí pé mo mọ̀ yẹn or ọpọlọ mi mọ̀ yẹn, mi ò lè trick ara mi láti bọ́ta because so actually ó ó lè ó lè díẹ̀, ó lè díẹ̀.
Wow. Ò lè jáde. Oh, oh my days. Mm, pẹ̀lẹ́.
Àná gan mi ò fẹ́.
Mo pé nǹkan tí mo fẹ́ràn jù. Oh yeah, pẹ̀lẹ́. Mo máa sọ̀rọ̀ lọ.
Mo fẹ́ ní pé even àná gan mo ní mo lọ wa kẹ̀kẹ́, ṣùgbọ́n nítorí pé mo ní pé mo wa kẹ̀kẹ́ pẹ̀lú àwọn èèyàn. So fún yẹn mi ò ní choice because mo ti ní pé mo máa wá.
Yeah, that's good.
So ìyẹn tì mí like even though mo ti mo ti yíra yíra lẹ́yìn, mo sì dìde mo lọ nítorí pé mo ti ní pé màá wá bá wọn.
Láti lọ.
Mo dẹ̀ wá gbádùn ẹ̀. Ṣùgbọ́n èmi nìkan mo fẹ́ lọ dá sáré, so kò sí motivation yẹn láti lọ.
Oh, motivation.
Yeah. So, yeah.
Mm. Tẹ́ bá ríra kárìn.
Kò sí wàhálà. Yeah. But yeah.
Mm.
Kí ló fẹ́ sọ nǹkan lẹ́ẹ̀kan nípa passion project like?
Oh. Oh, mo fẹ́ ní, mo fẹ́ sọ̀rọ̀ ní, no, mo fẹ́ sọ̀rọ̀ nípa kéèyàn jáde nínú winter. Nǹkan tí mi ò fẹ́ràn nínú winter. Besides pé ó máa ń tètè dá, like ọjọ́ máa ń tètè dá. Ṣé dá ni àbí ó máa ń tètè dúdú dẹ̀ ni? Ọjọ́ máa ń tètè dúdú. Besides yẹn, ó máa ń ní mi lára láti jáde. Oh my God. Oh, like, ó máa ń, mi mọ ìdí o, but ó máa ń le láti jáde tí winter bá ti dé báyìí. Gbogbo nǹkan, ugh, yeah, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. But mo máa gbìyànjú ní ọdún yìí láti jáde díẹ̀ sí.
Mm. Yeah, da, yeah, da, yeah, da. Okay. I will say aláyè láti ṣe nǹkan yẹn ìbéèrè kan àbí ṣé ká parí síbẹ̀?
Jẹ́ ká ṣe ṣe.
Ṣé ká parí síbi wọ́n ni?
Mm.
Decide ṣé ká parí síbẹ̀ àbí ká ṣe kan sí?
Jẹ́ ká parí síbí. Jẹ́ ká parí síbí.
Okay. Ọ̀dà, a máa parí síbí báyìí. Ẹ̀yin tẹ̀ ń wètò wá. Kí ni èwo nínú ìbéèrè yẹn kàbí wọn? Okay, actually, Ṣé ẹ nígbàgbọ́ ní ìfẹ́ ní ìpàdé àkọ́kọ́? Ẹ jẹ́ á mọ̀ nínú ní ìpàdé àkọ́kọ́, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section.
Ìpàdé àkọ́kọ́.
Ó ti yẹ ká bí wọ́n gan lórí social media pé ṣé wọ́n nígbàgbọ́ ní
Mm, mm, mhm.
nífẹ̀ẹ́ ní ìpàdé àkọ́kọ́.
What?
But ẹ ṣáà jẹ́ á mọ̀. Yeah, ẹ ṣé tẹ̀ ń gbọ́, ẹ ṣé tẹ̀ ń gbọ́ ètò wa. Ẹ̀yin lẹ ṣì ń jẹ́ ká máa, lẹ ṣì ń fún wa ní kí ni motivation láti máa ṣe ètò yìí.
Mhm. Continue. Ginger.
But yeah, ginger, máa fi ginger, ginger, oh, ginger.
Mhm.
But yeah, ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí,
Sọ Yorùbá ní ṣókí o. Ṣé rí pé Yorùbá mi ò tí máa flow bí omi, unfortunately, but màá máa gbìyànjú sí i.
ṣókí. A ṣì ní, a ṣì ní oṣù 2 sí, so don't worry.
Kí ni oṣù 2?
By the end of the year.
Oh God.
But yeah, yeah.
It is well. Oh, ìpàdé wa bí oyin o.
Pàdé wa bí oyin láyọ̀. Mwah.